When you fall out of grace, it becomes disgrace. When insincerity is found, you will have to convince, and it might be a very difficult task. You will have to convince those that trusted you to trust you again. That has become the lot of Mohbad's father as we speak. You probably must have seen some pictures here and there. It came after the shocker hit him. From what we heard, Mohbad's father is willing to confess, and he might do so maybe after a while. He knows that the only way to stall is by saying, "I am sick." Now, are we throwing jabs at Mohbad's father and trying to oppress him? No. Are we going to continue with the narrative, he lost his son, he lost his son, as if that is all that we need to say and that's all that is needed? Are we not going to say Cynthia lost her boyfriend? Right? So what I'm trying to say is that justice is all about Mohbad and sincerity is needed, regardless of who. Father, mother, sister, brother, uncle, whatever. Widow, whatever. That is the important that we all need to focus upon. So the picture, video that was posted, well, something is about to drop even much more in some few minutes, and I want you to stay put till the end of it. Mohbad's father is presently on the run. He's on the run because there is no other way to get out of this mess. A woman known as Rich Grace that used to be his number 2. They call her Last Woman Standing. They had one called Last Man Standing. He had an accident. He still came back. But, you know, things cannot and can never remain the same. Well, be prepared. It's going to be a roller coaster. A lot of terrible things have happened during the course of this justice for Mohbad. Some have lost their lives, people that you know. Some are sick, some lost their job. A lot of things. It's a whole community. And on top of that, they said Mohbad's father's picture, where he was having prayer meeting with some let me not go there. I want you guys to just get to see what's happening right now on Justice for Mohbad. Right now, what's happening, the Abuja visit of Mohbad's father, a lot of very unusual things are happening. I don't know where Mohbad's father is going to head to, but as it is right now, well, like and share, tap on the subscribe button.
Nígbà tí kóòtù pè lálọ́ba, èwo wá tún ní tèmi tẹ̀ ń.
No, ṣé lọ́ọ̀yà
Wọ́n mọ̀ bí ẹ̀yin wà kóòtù, wọ́n máa bèrè question tó yẹ kó
Èmi ò ń ṣe túlétúlé o.
Ẹ̀kẹ́ ìbí dáàdi wà náà. Mo ṣáà bí lọ́wọ́ dáàdi bí lọ́wọ́ ẹ̀ náà.
Ọ̀rẹ́ mi Gbogbo nǹkan ní òfẹ́ béèrè mí ìrírú ẹ̀ nì.
Ẹ ṣe fẹ́ kó bá mi ni.
No, ṣé ibo Olúwa ti fẹ́ báyẹn máa sọ́nà nìyẹn. Ẹ mọ̀ pé ọ̀nà ṣe intro mímọ̀ díẹ̀, so wọ́n ṣe intro mímọ̀ díẹ̀.
Wọ́n ṣàjọ kán bá ń gba bàbá àti gbogbo document kán bá free bàbá police station.
Ó jẹ́ bèèrè lọ́wọ́ yín tí bàbá bá fẹ́ dárúkọ ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ àṣà yìí. Tí bàbá bá fẹ́ dárúkọ Wùnmí, báwo ló yẹ máa ń dárúkọ ẹ̀? Bẹ́ẹ̀ ṣe mọ̀ jẹ́ káwọn àti ṣe báyìí.
Ló ń pè ó ó bá national ló ń pè.
Bàbá.
Yes.
Ẹ
Mo parọ́
Bàbá máa ń sọ pé girlfriend àbí partner.
Girlfriend ló ń pè.
Partner.
Ẹ lè sọ pé òpè láṣà Olúwa ti fẹ́.
Mo ti gbọ́ ní ìlànà tí mo parọ́ fún yín ni.
Àwọn àti BJ bá jọ ń sọ̀rọ̀ ni, ṣe mọ̀ pé BJ àṣànà ni BJ máa ń pè é.
Àwọn náà máa pè láṣànà.
Ẹ̀hẹ́n, so bóyá ìgbà yẹn, bóyá ọba ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀, but pé kí bàbá lọ pè ní àṣànà náà, bàbá ò pè bẹ́ẹ̀.
Tó máa sọ̀rọ̀ ni.
Partner, girlfriend ni bàbá máa
Kàrímọ́ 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 tí Kàrímọ́ tí talk nígbà tó máa nígbà kan ṣe Kàrímọ́ tí talk bẹ́ẹ̀ bàbá ẹ mọ̀ bí ọ̀rọ̀ kan sọ̀rọ̀ lọ́wọ́ wọn, tó máa sọ̀rọ̀ lọ́wọ́, tó máa sọ̀rọ̀ lọ́wọ́ ni lọ́nà kan máa sọ̀rọ̀ lọ́wọ́ ni ṣẹ̀gẹ́ pé wọ́n lédè pé bẹ́ẹ̀ tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ bíje bíje pé wọn.
Ṣé tó bá sọ̀rọ̀ ní life, ní life?
Bẹ́ẹ̀ ni.
Tí BJ bá pè wọ́n, Ẹ̀dẹ̀ mọ̀ kó kọ́mọ̀ gan.
BJ bá pè bàbá. Dadi ṣàgbà tẹ́níyàwó yìí ni certificate of wedding yìí dàsà.
Ìyàwó ẹ̀ wọn wo?
No, ọlọ́sọ bẹ́ẹ̀ náà.
Àtàndá ṣe wá jọ mọ́ Alọ́ba. Àtàndá tèmi.
Ẹ sọ bẹ́ẹ̀ ní sí náà, ẹ sọ bẹ́ẹ̀ ní sí náà.
Bẹ́ẹ̀ bá pè mí àti Làtípọ̀ nísìn, àtẹ̀lé ló kọ́ jọra wọn pé bóyá ẹbí ni wọ́n, ṣùgbọ́n gbẹ̀ wá ń dárúkọ Alọ́ba tẹ̀dẹ̀ ń fi ìyàwó wa, èmi ò dẹ̀ ń tú yìgì, èmi ò ń da lérú. Ṣé kí wọ́n sọ pé ọ̀nkù Múyìwá ò rí sọ ni? Ṣé ẹ tó fẹ́ kó bá mi ni? Ọ̀nkù Múyìwá náà rí sọ, kóòtù náà rí sọ. Tí lọ́ọ̀yà tútù ọba ti contest ẹ̀ wípé kò yẹ kán kọ síbẹ̀, ó wà ní tèmi. Ṣé mi jẹ́ bí professional lawyer ni? Mi ò dẹ̀ ń ṣe spokesperson. Ẹ lè béèrè lọ́wọ́ Gùrẹ́sì bóyá ó proper bí ó proper. Ẹ má kó bá mi o. Àmọ́ rí Ọlọ́run fún bàbá lọ́ba ní àlàáfíà, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí bàbá ó lè gba justice o.
Àmín o Jésù.
Ẹni tó yẹ ká máa sọ nìyẹn. Ó ti yé mi, ṣùgbọ́n next time, kì í ṣègbà tí bàbá bá fẹ́ gba injection kán mọ̀ mọ̀ snap bàbá bẹ́ẹ̀. Kódà kán kàn show wọn ní entrance hospital, ó ti tó. Irú picture tán send out yẹn kì í ṣe irú picture pé ẹ tẹ́ bá ti fa abẹ́rẹ́ sí mi ń dì ẹ wá gún mi. Àwọn tán take picture yẹn là ń bá wí. Tẹ́ ẹ bá fẹ́ take irú picture bẹ́ẹ̀ yẹn, bóyá gbà tán wà ní entrance àbọ̀n jókòó lọ hospital is enough láti communicate. Kì í ṣe pé ẹ wá ní kí bàbá ó kọjú sógiri, ẹ wá gbábẹ́rẹ́ sí wọn ń dì. Kò dáa náà. So bàbá, tẹ́ bá fẹ́ send picture jáde gbà mí náà, ẹ má máa send irú picture bẹ́ẹ̀ yẹn. Ìgbà tẹ́ ẹ wọnú hospital, ẹ lè jókòó. Ẹni tí ò bá fẹ́ believe yín, kó má believe yín. Ẹni tó bá fẹ́ believe yín, kó believe yín. Àwọn èèyàn wà wò pé ẹ̀yin àtàwọn Yínká Quadri àtògògó lẹ́jọ́ ń ṣe iṣẹ́ kan náà, kódà. Àmọ̀dí, kí ló dé tó ń wọ ẹ̀gbẹ́ sọ fẹ́ lọ mú mi ni? Rẹ́rìn tó bá fẹ́ rẹ́rìn.
Àbòsí ni, àbòsí ni, àbòsí ló mú wọn wẹ̀gbẹ́.
Èwo lẹ̀gbẹ́ tó wá ń wò? Wọ́n fi mo dákú ṣeré. Béèyàn bá lára òun ò yá, ara ẹ̀ ò yá ni. Kàn bá kàkàn pọ̀ ẹ̀wù wọn bá àmọ́ bọ̀ bàtà, ara wọn ò yá náà sọ fún ara wọn ò sì yá náà nù. Ọlọ́run fún bàbá lálàáfíà o. Ẹ ṣọ́ra yín o.
Ọ̀rẹ́ mi, mò ń ṣe súkè ni o.
Wá ìjà fi gbójú kúrò ní kámẹ́rà.
Mò ń ṣe súkè, mò ń ṣe súkè.
Bí Daddy Shark ṣe ń sọ̀rọ̀.
Àmọ̀rí Gbogbo àwọn tán dẹ̀ tún gbò pé bóyá káwọn máa bú bàbá yẹn, ẹ sọ fún wọn kán ṣọ́ra wọn.
Mò ń ṣe súkè ni o. Mò ń ṣe súkè ni o.
Gbogbo àwọn tán ń wò pé àwọn tún lè máa bú bàbá yẹn, ẹ sọ fún wọn kán ṣọ́ra wọn o. Bàbá lọmọ ẹ̀ kú, condition tó wà, kò sẹ́ni tó pray fún. No matter what, káwà kíáfù o. Ẹ ṣé gan, thank you.
Ṣàkẹ́, má bínú, bẹ́ẹ̀ bèrè question kan lọ́wọ́ yìí. Ẹni tó bàbá bá fẹ́ lọ sí tí bàbá fẹ́ lọ sí hospital, kò ń ṣe irú aṣọ tó yẹ kán, ṣó yẹ kán jókòó ni, kò yẹ kán wọ bàtà àbí nǹkan kan?
Sórí a lè dictate béèyàn ṣe máa ṣe. We are not perfect. Ó possible kó jẹ́ wípé jẹ́ káwọn èèyàn mi ó mọ̀ wípé ara mi ò yá, bàbá lè communicate ẹ̀ fáwọn tó ń wà lẹ́gbẹ̀ẹ́ wọn, káwọn yẹn wá wò pé ẹ jẹ́ á take picture wọn, káwọn yẹn lè fi believe. Ṣùgbọ́n kéèyàn jókòó lọ hospital is enough. Kéèyàn jókòó lọ hospital is enough. Kò sígbà tá a bá tó gbé báláboyún wọ neighbor room ká tó mọ̀ pé ó lóyún, ó bímọ. Báwọn yẹn bá ti ń sọ pé irọ́ ni, kò lóyún, kò bímọ, jẹ́ fún alẹ́ evidence, nǹkan míì ti wọ́nù. Bóyá wọ́n ti rí pé ẹni yẹn ò serial liar ni, wọ́n wá ń wò wípé àbí a fẹ́ ṣèbàjẹ́ bákan méjì ni. Bóyá a ti rò pé irọ́ ẹ̀ pọ̀ jù, bí irú àwọn tán ní àwọn ti bímọ o, tá a sì rí pé wọn ì tí ì bímọ. Àwọn tán ní wọ́n ti dáná sunlé àwọn o, tí wọ́n sì ń kọ lẹ́tà Tá a tún rí i pé àwọn tó ń threaten wọn tó ń gbé signature lórí lẹ́tà wọn sórí pé tá a bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ńjọ́ mi, á ní evidence dà. Àwọn tó tún lè máa béèrè irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọ́n tún lè wà convince enough pé ẹni yẹn ò bóyá ó bímọ àbò sick ló làwọn tó tún fẹ́ ṣèbàjẹ́. Wọ́n wá wò wípé kò sí ní tó lè gbé wá. You go explain tire ni. Wọ́n á ní ẹ kí ló dé tó fi show bẹ̀ yẹn tí ò show another one? A ṣe ríbi tó ti wọlé ballroom, a ṣe ríbi tó ti bímọ, a ṣe ríbi tó ọmọ ti jáde ń díẹ̀. Ó rí pé àwọn yẹn oníbàjẹ́ ni wọ́n. Lórí ọ̀rọ̀ bàbá Alọ́ba, bàbá ò need láti go deep. Mélòó lọ̀rọ̀ tó ti sọ tẹ́lẹ̀ tá a ti rí pó parọ́, tá a fi wá need video evidence àbí picture? Ẹ rí i pé kò kódà tí bàbá bá ń sọ fún BJ pé BJ, ah, ó rẹ ọ̀tá mi lọ́wọ́ yìí o, BJ á believe now. Wọ́n need picture fún BJ gan.
Ṣé mọ̀ pé ṣé ọ̀rọ̀ sọ pé bàbá yẹn ó ń parọ́ ni, ó ń parọ́ ni.
Wọ́n ní ìdí picture. Àmọ́ rí iná mo sọ pé ìwọ tán bá ti wá rí pé òun parọ́ ẹ́, you will now bring something that is genuine, that is real. Bí n bá jókòó lẹ́nu ẹ̀ sweet nsìn, ṣó mọ̀ pé nobody will see it as more of drama? Sórí ibi tí wọ́n ti ti abẹ́rẹ́ bọ bàbá ń dì tó jẹ́ pé bẹ́ẹ̀ gangan náà wá ń snap yẹn, people will want to see it as drama. Tí mò ń sọ nìyẹn. Kò mí ìpín bóyá is drama o, but àwọn tó ti ń sọ pé bàbá ń purọ́ tẹ́lẹ̀, they will want to see pé ah ah, irú acting wo wá lélẹ̀ nígbà tá a máa wo Nollywood? Èwo wá nígbà tí wọ́n ṣe ṣọ̀kíṣọ̀kí lẹ́ wá ń gbé kámẹ́rà sójú ojú Alọ́ba, bàbá tó wá kọjú sógiri. Ṣé bàbá ò sáà, ṣé bàbá ò head boot ògiri o? Torí àwọn ọmọ tí manage bàbá nísìn, ọ̀rọ̀ wọn kọ́mọ̀tì pé wọ́n ti fún bàbá ní star tútù mu. Ẹ sá sọ̀rọ̀ yín, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Alọ́ba, torí a mọ̀ pé bàbá yẹn kọ́ ló ń hàtì ń sìn. Òun kọ́, bàbá kọ́ ló ń hàtì ń sìn. Bàbá kọ́, bàbá òun ṣe báyìí tẹ́lẹ̀. Nínú gbogbo ọjọ́ tán ti bú bàbá yẹn látijọ́ yìí, àmọ́ rí sọjọ́ tí bàbá yẹn wá gbé photo evidence for anybody látijọ́ yìí. A ní tí n bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ mi ni. Wọ́n dẹ̀ tún bá a lọ sí village, wọ́n rí pé bàbá yẹn ò ń parọ́. Ó mì pa àwọn tó ń manage bàbá ń sìn, wọ́n ti àwọn onírọ́ ti wọlé. That's why that's ní bu alọ́baṣẹ́ àláwọn onírọ́ ti wọlé ni. Àwọn ní wọ́n bẹ̀rẹ̀ drama yìí. Bàbá yẹn ò wá even kò Bukky Jesse ló sọ pé bàbá yẹn ó ń send video or anything. Á ní tí n bá ti sọ̀rọ̀ mi, tó bá wù yẹn gbàgbọ́, tó bá wù yẹn má gbàgbọ́.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe ń sọ látijọ́ yìí nìyẹn. Ṣùgbọ́n ìgbà tó wá di pé wọ́n Alọ́ba needs to do acting now ká tó gbàgbọ́, ẹ mọ̀ wípé àwọn kan tán manage ń sìn, àwọn onírọ́ ni. Àwọn onírọ́ ti wọlé. Àtúní bá wọn bú Alọ́ba náà sẹ́ gbogbo náà bá ń gbé wá. Ẹ̀yin mánéjà, ẹ̀yin láàmú bú, ẹ̀yin ni. Ẹ̀yin ni.
Bọ́ mánéjà orí ibú wa lélẹ́yìí báyìí mo sí ibì kan tó wọn kọ́kọ́ wà tí yàn máa kí n ṣe wọn tó wà ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n fi ọpọlọ ṣe gbogbo nǹkan ni. Ẹ believe ẹ, believe ẹ, ah ah, ṣé na manager collect money? Eh.
Ah, manager kọ́ ló wo, manager kọ́ ló point fún bàbá nísìn pé your pikin get money.
Ẹni ṣe na manager collect money?
We will fight royalty.
Ta ló wà collect? Ẹ ṣọ́ ọ̀hún fún manager lówó? Manager kan ló máa ní àwọn wọn kọ́ ló máa àwọn tó manage wọn tẹ́lẹ̀. Ṣé bàbá approve anything?
Àmọ̀rí ọ̀rọ̀ owó yẹn kò tiẹ̀ jẹ́ nǹkan kan. Owó wa ni àwa la kó fún un. Ìyẹn kọ́ ni issue, a sì disturb ẹ̀ lórí owó tá a kó fún un. So, kò sì parọ́ pé ọ̀kadà gbá táwọn ká kówó wá ká tó kó fún un. Kò parọ́ pé ebi ń pa mí ká tó kó fún un. Kò bọ́ta kó ní ẹ ṣàánú mi torí kò nísì. Àwa la wò wípé a fẹ́ kó fún, a fẹ́ jà la fi kó fún justice, la fi raise owó tẹ́lẹ̀. Mo sọ pé gbogbo ohun tá a ṣe láti ilẹ̀ pẹ̀lú Alọ́ba, kò sí drama nú ẹ̀. Àwọn tí wọ́n sọ̀rọ̀ àǹdí ẹ̀ ń sìn, àwọn ni bad managers. Bálọ́ba bá lọ hospital lánàá, kò wá overwhelmed, a manage ẹ̀ débi pé èèyàn kankan ò mọ̀. Ó tún wá jẹ́ pé bàbá ní ọmọ fọwọ́ rẹ̀ send picture pé I am in the hospital, ẹ come and see me, ẹ wò mí o mama, bí mo ṣe rí rèé o, nǹkan kan ti wọlé ni. Ẹ fi Alọ́ba lẹ̀ o, kò parọ́ lánàá o. Ẹ fi Alọ́ba lẹ̀, kì í ṣe nírọ́.
Mr. K.
Hello.
Hello.
Me, I won't lie to you. I've been following everything. Mo dey support anybody. But reason tó ṣe máa ń sọ pé Wùmí ló pa Mohbad tó dẹ̀ sí evidence láti 2 years. Single evidence àárí.
Kágbá rí sí evidence.
Kúkú ni yín, Wùnmí ló pa Mohbad.
Ẹ ní sùúrù, ah.
Èmi sọ pé mi ṣe láì
Moderator yẹn wà
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tán.
Single evidence yẹn Single evidence yẹn làwa fẹ́ mọ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tán.
Kápá rí evidence sí ni gbogbo wa máa mọ̀ pé yes, we will now deal with Wunmi gbà mo kò sí everybody kan sọ máa gbé wá next week, máa gbé wá ní kinní. Baba is only interested in the activities of TikTok live. Baba ní tó bá sin Mohbad lénìí, kò sẹ́ni tó máa mọ̀ wọ́n mọ́, kò sẹ́ni tó máa mọ̀ wọ́n tó bá sin Mohbad lénìí.
Evidence yín dà?
Ẹ ní sùúrù, ṣe bẹ́ẹ̀ dẹ́jì lájẹ́ kẹ́ dialogue. Ó ṣàkíwá Lóhùn mọ́ mi lérí, ẹ má mute, ẹ dákẹ́, ẹ má worry.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Àwọn èèyàn tó wà bí máa dá wọn lóhùn.
Kọ́ mọ mute wọn o, èmi kọ́ mọ mute wọn bọ̀ tí mo náà ti ń jákùn mọ́rùn bọ̀.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jẹ́ kán Ẹ jẹ́ kán sọ̀rọ̀ ká fún wọn lésì. Ẹ jẹ́ parí ọ̀rọ̀ ẹ̀ ká fún lésì. Torí tó o bá bí ọmọ, tí ọmọ ẹ tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí, tíyàwó ọmọ àbọ́kọ mẹ́mbà wá ń sọ fún ẹ wípé etí infection ló pa á, ẹ gbé ọmọ yẹn kẹ́ ẹ lọ ró ẹ, àwọn industry god kan ló pa á, nọ́ọ̀sì kan ló pa á, tó fún ẹ ní about seven different stories about what killed ọmọ ẹ, kí ni nǹkan tó lè rò sí? Mere that giving different things ló pa Mohbad lásán, ó yẹ kí ọpọlọ ẹ tọpọlọ ẹ bá pé mọ̀ pé ah ah, ejò lọ́wọ́ ná. Ẹ tó sọ kọ̀tọ̀kọ̀tọ̀ yìí tó jẹ́ partner inú ilé tó kọ́kọ́ sọ pé infection ni, Instablog gbé jáde, ó sọ pé nọ́ọ̀sì ni, kò tún wá sọ pé nọ́ọ̀sì níjọ́ tó kú, ó lọ update ní they have taken the nigger, come and take your trophy. Ṣé nọ́ọ̀sì ni nigger? Eventually ló tó tún dárúkọ nọ́ọ̀sì. Ìgbà tó tún yá ló mọ kó tó pọkọ òun, industry god ni. Ìgbà tó tún yá ó níyẹ ẹyẹ Prime Boy ló gún ní nǹkan. Ṣé tọpọlọ èèyàn bá wá pé débẹ̀ yẹn, ẹnìkan tún wá jáde, a máa sọ pé kò tí ì sọ evidence kan? Ṣé ẹ tó pààyàn, ṣé ẹ tó pààyàn ó bọ́ ọ̀ta yóò wá sọ pé òun ló ń pààyàn ni?
Níbo ni driver gan wà?
Ṣé ẹ lè rẹ́jẹ̀ lẹ́nu àjẹ́ kó sọ pé lóòótọ́ ẹ̀jẹ̀ wà lẹ́nu òun ni? Ó náà máa struggle pé kọ́ má mú òun ni. Ṣùgbọ́n from all this indication, ẹ tọpọlọ ẹ̀ bá pé tí ò jẹ́ aláìníròònú ẹ̀dá, á mọ̀ wípé ejò lọ́wọ́ nú. Á wo side ẹ tó ń sọ̀rọ̀ kàntankàntan yẹn pa á, ẹ tó sùn tẹ́ ẹ jọ jí, ìwọ náà kan náà ló sọ pé industry god ni, ìwọ kan náà ló sọ pé Prime Boy ni. Prime Boy tó dẹ̀ tún pè tún wá lọ́tún láàárọ̀ ọjọ́ kejì, ó tún lóun fẹ́ wá gbé báàgì, òní kó má wà, òní kó má wà. Ẹ̀ẹ́dẹ̀ tún jọjà ní òòdẹ̀ ẹ́fà sọ́rí pé ẹ jọjà kó tó di pé driver tún lọ sọ pé àwọn jọjà, and you are still looking for evidence. Ẹ bẹ́ẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ bẹ̀rù kírù kan bẹ́ẹ̀ má ṣẹlẹ̀ sí lọ́jọ́ ayé yín, kẹ́ máa ronú pé ah, mo dẹ̀ ti fọwọ́ ara mi ṣera mi. What more evidence do we need with all this? Secret WhatsApp tún jáde, àwọn kan tún sọ pé àwọn ò fẹ́ kán ṣe, àwọn ò bá bọ́dà ìbá autopsy. Ẹ tún lè ṣe DNA nínú secret WhatsApp group, ẹ tún jẹ́ ká mọ result. So many things that is pointing finger. Ṣé Wùmí jáde rí kó ń béèrè kó tó pọ̀pọ̀ ẹ̀ ni? My lovely husband, ìjọ wo lẹ ti rẹ lọ mú evidence yẹn wá ibi tó ti sọ pé òun wá justice fọkọ òun? Ṣé bí wọ́n ran wọ̀nran ló ń ṣe káàkiri? Ẹ̀dẹ̀ sọ pé òun kọ́, àwa náà sọ pé òun ní, ṣùgbọ́n bí evidences táwa rí, ibi pointer yẹn làwa ń sọ̀rọ̀ lé lórí pé obìnrin alálùbáríkà kan kò ní wà nínú ilé kọ́kọ́ ẹ̀ kú lójú ayé ọkọ ẹ̀, kó dẹ̀ máa sọ̀rọ̀ àfẹ́ sí òjò, kó máa sọ̀rọ̀ wípé ẹnìkan ló pa, tó máa sọ̀rọ̀ pé injection kan ni, kó máa sọ pé tí ló ń dùn, kó máa sọ wípé wọ́n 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 wọ́n, kó máa sọ pé Prime Boy, Prime Boy dẹ̀ tún ló ń bọ̀ ǹjọ́ kejì, onímọ̀ àwà ẹ tó pa ọkọ ẹ̀, kí ló dé tó ní kó má wá? Ṣé bí wàá fẹ́ràn pé kó wá káwọn ọlọ́pàá wá gbé ni? Ẹ wá sọ pé wọ́n accuse Wùmí, kò sí evidence, kò sí evidence náà ni. Ẹ jọ, ẹ jẹ́ kí n dákẹ́ for now jàre.
Ẹ ò mute mic yìí, Mr. K. Jẹ̀bi ẹ mọ bóyá ò mute ni Mr. K.
Ẹ bóyá kẹ́ help wọn, bóyá kẹ́ help wọn.
Kúrò láti help wọn.
Evidence tèmi ń sọ ni wípé tó bá àdúrà wà ló léjọ yẹn, according to bọ́yẹn sọ, èèyàn 10 so tí láti 2 years nísìn, àdúrà ọmọ bàbá gangan fún rẹ̀ wà lólé.
Ẹ má jump, ẹ má jump ọ̀rọ̀ mi o.
Wùmí wà lólé.
Kí náà ń pè lẹ́fídẹ́ǹsì?
Ẹ náà ni The clean record of what can show this is the fact ló ń pè evidence that nobody can deny.
Ẹ ṣe gan, ẹ má bí ẹ má ẹ ẹ ṣe gan.
Ẹ má pọ̀rọ̀ mọ́ mi lẹ́nu, ẹ bèrè question.
No. No, mo béèrè, ẹ dẹ̀ ti answer. Ẹni tó lè establish fact ló ń pè lẹ́fídẹ́ǹsì.
Okay, go ahead, go ahead. Ẹ náà ni tó lè establish fact òun náà ni tó ní ẹ̀wọ̀n 10 tó wà lólé yẹn láti over 2 years tí drama dẹ̀ lọ lọ́tún lọ́sì, kò sí ẹni tó lè establish fact náà 10 ẹ̀ tó lọ́tẹ̀ máa mú.
Ẹ má bínú, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni. No, èmi á sọ fún pé wọ́n ti establish ẹ̀ ni.
Èmi sọ fún yín pé wọ́n ti establish ẹ̀, mo fẹ́ show ẹ̀yin ní kò sí
Ok, ẹ jẹ́ ká rí bíbá ẹ ṣó ẹ, ẹ ṣó ẹ bíbá ẹ ṣó ẹ kémi rí.
Do you believe in testimonial evidence?
Testimonial evidence. Yeah, You can believe it tó bá yẹ pé scenario tó wà ní scene yẹn ó jọ mọ́ nǹkan tó ń sọ tó dẹ̀ establish fact.
Bẹ́ẹ̀ni. Ó jọ mọ́.
Yes, you can, yes, tá bá
Màá máa béèrè lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má worry, màá máa béèrè lẹ́yọ
Evidence ẹ má yẹ kó long o, ẹ má yẹ kó evidence yẹn long, ẹ ti tẹ bá ti ẹ jẹ́ kémi rí.
No, mo ti ẹni pé mo ti béèrè kan sí ẹ̀dẹ̀ tí answer ẹ̀. Do you believe in forensic evidence?
Yeah, of course now.
Thank you. Méjì yẹn nìkan náà mo fẹ́ mú sìn. Do you ẹ jẹ́ mú kẹta mọ́. Do you believe in expert evidence?
Yes, evidence is evidence. Forensic analysis, analysis and everything.
Ẹ jẹ́ wá mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Níbo ni fóònù Mohbad wà ń sìn?
Ó possible kí fóònù Mohbad wà lọ́wọ́ Wùmí náà, ṣùgbọ́n ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ní náà, ó possible kó wà lọ́wọ́ ẹ̀.
Ṣébi tó yẹ kó wà nìyẹn? Fóònù olóògbé tí wọ́n investigate case ẹ̀.
Iṣẹ́ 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 Ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ni pé tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, iṣẹ́ ọlọ́pàá ni kó gba fóònù yẹn lọ́wọ́ Wùmí. Kò ṣe
Ẹ ẹ ẹ dúró o. Ẹ ní pé kò sí evidence. Ọ̀tọ̀ ní pé kò sí evidence. Ọ̀tọ̀ ní pé
No, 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 mo ní kẹ́yìn show mo ní kẹ́yìn show mi ní evidence ni mo sọ o, mo ní kẹ́yìn prove ẹ̀ pé Ẹ yẹn lèmi sọ, mo sọ pé kò sẹ́ ẹ̀yin ẹni tó máa ẹni tó máa prove 3 seconds là ń gbọ́ àárí ẹni tó máa mú evidence wá tá máa rí lèmi ń sọ pé màá believe ó lè wà lọ́wọ́ ẹ̀ ó máa lọ́wọ́ Wùmí, ó máa lọ́wọ́ Wùmí according to nǹkan táwọn èèyàn sọ ló wà lọ́wọ́ Wùmí.
Mo ń gbọ́. Mo ti béèrè lọ́wọ́ yín pé bo ni fóònù wà. No, mi sọ̀rọ̀ three seconds. Níbo ni fóònù olóògbé wà? Níbo ni fóònù olóògbé wà? Níbo ló níbo lẹ níbo ní tó bá yẹ pé wọ́n investigate crime lóòótọ́, níbo ló yẹ kí fóònù yẹn wà?
Ó yẹ kó wà lọ́wọ́ ọlọ́pàá báyìí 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 báyìí.
Thank you. Thank you. Ẹ ti answer yẹn. Ẹ jẹ́ n lọ sí testimonial. Ẹ jẹ́ n lọ sí testimonial. Ṣé ẹ listen sí testimony driver ní coroner?
Àwọn driver yẹn, ọ̀yẹ́ kọ́ nǹkan tó ń kálukú lọ sọ, ẹ má yẹn parọ́ fún yín. Driver tó sọ driver tó sọ pé ẹ lọ gbọ́ sórí driver tó sọ pé Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Ṣé No, ẹ listen now. Ẹ listen now. Kí ló dé tẹ́ ẹ fi believe ní táwọn others kọ sọ under oath?
Mo gbọ́ yín.
Tẹ́ ẹ wá ní pé driver ń parọ́, tẹ́ ẹ dẹ̀ ní opportunity àti lọ wo fóònù ẹ̀ through forensic láti gbé lọ sẹ́wọ̀n pé irọ́ ló pa, tẹ́ ẹ dẹ̀ ṣe.
Kí ló tọ̀ ṣe bẹ́ẹ̀? Kí ló tọ̀? Okay, àwọn kan ní pé the problem is from the government, fine. Let's assume no let's assume, no, let's establish the fact that government government has the problem with no, mo mo gọ́tẹ̀ sọ ni pé ká gbà pé government wà faulty, which you are right.
Which means whatever he's saying is the truth. Wait, wait. He said it under oath o. Eh,
Mo confirm yẹn.
No, no, Don't. It's not about government.
Wọn ò ṣiṣẹ́ wọn.
It's not about government now.
Okay, it's about who?
It's not about government now. Wunmi also confirmed what the driver said. Spending also confirmed that everything the driver said is the truth. Wunmi also said rider.
What did the driver say? Please kẹ́lẹ́ ẹ lè remind me, ẹ remind me what the driver sọ.
Wait, wait, wait. Wait, ẹ jẹ́ n sọ, driver sọ fún mi pé ní àárọ̀ Tuesday, ní àárọ̀ Tuesday, wọ́n òun ti gbọ́ information pé ẹni tó ń gbé ó ti kú.
Bẹ́ẹ̀ni sir.
Àárọ̀ níbi 9, òun tún gbọ́ another call níbi 12. Wọ́n dẹ̀ ní nọ́ọ̀sì wá ní 2:30. Darosha náà sọ wípé around 12 náà pé òun pẹ́ni yẹn ti kú 12. Wọ́n dẹ̀ ní nọ́ọ̀sì wá ní 2:30. Then expert opinion, Pires hospital ní pé ẹni tán gbé wá sọ́dọ̀ àwọn o, over 3 hours lẹ́ni yẹn ti kú. Pẹ̀lú tí driver sọ, tí Wùmí náà sọ wípé àwọn kan rush out lóru lóòótọ́ tó wà nù, tí driver ló kọ́kọ́ sọ statement yẹn kí Wùmí náà tó lọ sọ in the voice note, kò sọ ní coroner gan. Nínú tí driver sọ ń sìn tí gbogbo wọn wá ti wá confirm, how can you now say that the driver is lying?
Okay, so fact the driver yẹn ṣe òun evidence yẹn lè tẹ̀lé watch rẹ̀.
Ẹ̀yin ni mo ń béèrè lọ́wọ́ yín.
No, question tí mo béèrè lọ́wọ́ yín, the evidence and fact that you said you have is the driver's statement.
Àwọn other
Ṣé kò tẹ̀yìn lẹ́fẹ̀ẹ́ prove nìyẹn? So driver statement ni fact tẹ̀yìn ní lọ́wọ́ pé Wùmí ló pa Mohbad. That's the question I'm asking.
No ṣe see when we are
Question tẹ̀mí béèrè nìyẹn.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ ń sìn, ẹ wá ń sọ̀rọ̀ òpònú, ẹ kàn wá ń twist ọ̀rọ̀ pé
investigating Ẹ dúró, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Mummy lè rí Mummy lè rí Ẹ máa
Ẹ fi wọ́n lẹ̀.
Gbọ́n
Mr. K, Mr.
Ẹ mo gbọ́ yín.
K, tẹ́ bá investigate crime, kí náà ń pè ní conspiracy?
Wọ́n bọ́lẹ̀ fún ara wọn.
Ẹ tọ́wọ́ ìwé tó bá ṣe ní problem nǹkan tèmi sọ fẹ́yìn ẹ get point mi o.
Kí náà ẹni evidence lèmi fún yín o, mo fẹ́ sọ fún yín tó fi evidence ni o.
Mo ní mo ní mo ní tẹ́ bá
Kí náà ń pè ní conspiracy?
Yes.
Kí náà ń pè bẹ́ẹ̀? Ẹ check, ẹ check, ẹ check conspiracy.
Kí ni ẹ mọ kí ni fẹ́ máa check lórí nǹkan tẹ́ ẹ sọ? Fact kan tá a jọ ń sọ ni pé ẹ fún wa ní evidence.
Àní kí ni wọ́n ń pè ní conspiracy?
Ẹ mute.
Mr. K.
Ó dàbí network wọn ni ò dáa, bóyá dẹ̀ ní wọ́n yín receive call kan lọ́wọ́ ni.
Conspiracy theory tẹ́ ẹ̀ ń sọ yìí, ìyẹn kọ́ we been on this case on the 2 years.
Mi mú Conspiracy theory wá o.
Ẹni sùúrù. Ẹni sùúrù.
Conspiracy theory kọ́ mò ń sọ o.
Ẹni sùúrù. Tẹ bá lè fact yẹn for you to have a SAN defending you for close to two years.
Fact mo fi establish fún yẹn.
Do you know what they call SAN? Ẹ náà ni. So your SAN cannot take that one to court alone to sue Wunmi for 2 years and difficult for your SAN to be senior advocate of Nigeria.
Ah, ah.
No, ẹ get message tẹ̀mí sọ fẹ́yìn.
Àní kí ló ń pè ní conspiracy? Ẹ kọ́kọ́ answer ẹ̀ ná.
And conspiracy theory tí mo sọ fún yín náà tẹ́lẹ̀ pé tá bá conspire
Mi ẹ má fi theory sí, ẹ má fi theory sí. Kí ló ń pè ní conspiracy?
Bẹ́ẹ̀ lè máa bèrè lọ́wọ́ mi pé kí ló ń pè conspiracy. Fact is there, so evidence of the fact you said you have. Give it to your son.
Ọ̀rọ̀ là ń sọ. Ẹ jẹ́ sọ nǹkan kan fún yín. Ẹ jẹ́ kémi ní èlé ẹ̀ fún yín tẹ́ ẹ bá fẹ́ avoid ẹ̀. Ṣe rí tó ń bá investigate olè tí wọ́n kó wọn méjì sínú room, táwọn méjèèjì ń pa irọ́, tí wọ́n dẹ̀ ti rí wípé statement àwọn méjèèjì kò jọra wọn, but they are just trying to cover up something, conspiracy ti wà established nìyẹn, which means there is something being covered up, which means there is something they are guilty of, which means there is something that they don't want.
And it's difficult for your for your son to establish at the court of law. All this while.
We are not talking. A son is not in position. See, we are still we are investigating the case.
How about the police? You still investigating.
Investigation là ń sọ̀rọ̀ sí àsọ̀rọ̀ kóòtù o.
Ẹ máa investigate pẹ́. Ẹ máa investigate because ẹ get message.
Evidence lẹ́yìn béèrè, investigation level là ń sọ o.
Ẹ̀yin lè béèrè evidence.
Yeah.
Evidence, evidence, evidence. Well, he wants them to show evidence that it's been 2 years plus and Wunmi has been accused of a whole lot, but nobody has been able to present it to the public or to the police in any way. How Wunmi remains the suspect. I have taken time to ponder about this also. Is it right? Is it okay? But then, that there is no evidence or evidence have been tampered with, which Cynthia might say otherwise. I mean, if asked, she might say, well, as you can see, I did not go to my mother-in-law's house to tamper with evidence. I simply went there because I do not want Mohbad's younger brother to manipulate, tamper with money or Mohbad's music catalog, hard copy, soft copy, whatever. I did it probably to secure certain videos, conversation that could be manipulated. It could be anything. But what we know is that their relationship has not been a peaceful one, which has been established, or let us say confirmed by the driver. Now, a lot of people have said it's a normal thing. Like, what's the big deal? Why are you guys making it like, why you guys are talking as if you don't quarrel in your relationships or your marriages? Why are you sounding as if you don't fight? Why are you sounding as if you don't quarrel? Why are you sounding as if you don't have your issues in your marriages? Why are you guys making it appear as if it is only Cynthia and Mohbad and she is the villain here? Why? Well, violence in relationship, in marriages could result to a lot and a lot of things. So for those who are normalizing aggressive violence and all of those terrible things that we saw, I hope they understand where it could lead to. Once you spot such, it's time for you to begin to Arrange yourselves, because it could lead and end where you never expected it. Particularly if you are in a relationship where the other person is ready. And from the look of things and from what we've seen, Cynthia is the kind of type that will bring sharp object, anything, to a fight. She's not afraid. She's fearless. They said she locked Mohbad in the neck and she's ready to. She threw the baby away. It was the spending that quickly grabbed the child. Like, she was willing to hurt that child, prepared to fight. She's a street girl. You know that kind and type. Ready to fight. So anything could have happened. In fact, some people have established that Mohbad had that injury prior. Probably it was infected. Question is, what caused that injury at the beginning? So Mohbad's father has gone here, Mohbad's father has gone there, Mohbad's father went to Abuja, Mohbad's father called her Ashana, Mohbad's father called her this. All of those things are irrelevant. DNA is the important thing now.